TV Radio, Voice of the Voiceless.
Kùlùkùlùṣẹ́ òjò tí balùwẹ̀ ṣẹ́wọ̀wọ̀. Ẹ gbọ́, kí làwọn nǹkan tó ń ṣẹlẹ̀ lójú àwọn ìwé ìròyìn ojoojúmọ́ ilẹ̀ wa káàkiri Ẹ̀gbá àti ní tìbútòrò orílẹ̀-èdè wa? Ò sí ń bẹ̀ oníbò náà ti pín kétí tí yín ó mọ̀ bá a di sí i làwa ṣe wà ní àhín níkànnì amílẹ̀ jẹjẹ nù Alẹ́ Ìyámọ̀yé TV Radio láti jẹ́ kẹ́ ẹ mọ bó ti ń lọ ojú òhun tó. Bẹ́ẹ̀ ni, ìròyìn ojú òhun tó ní ó mọ̀ dé sétí gbọ̀nyìn níkànnì Alẹ́ Ìyámọ̀yé TV Radio ní gbogbo ọjọ́ ọ̀sẹ̀ láti aago 8:30 òwúrọ̀ sí 9 gbẹ̀rẹ́. Ẹ má miss ẹ̀.
Ẹ sọ fún ìgbà ìṣinṣin tí wọ́n kó ara wọn jọ láti dènà de ọ̀wọ̀. Ẹ jẹ́ kí wọ́n mọ̀ wípé ẹ̀tẹ́ àti àbùkù òun náà ni wọ́n ń rawọ́ sí. Ọ̀tá tí wọ́n ń kó ara wọn jọ láti dènà dè wá, ẹ sọ fún wọn wípé Ọlọ́run ni àwa gbójúlé. Bí wọn ò bá fẹ́, bí wọn ò bá kọ̀, tí wọn ò jáwọ́ lẹ́rọ̀, a jẹ́ wípé wọ́n ṣetán láti kan àbùkù Ọlọ́run Ọba Elédùmarè ni. Gbogbo ọ̀tá wa nílé lóko lẹ́yìn òde, bí wọ́n bá kọ̀ tí wọn ò jáwọ́, Ọlọ́run Ọba Elédùmarè bá wa fi ẹ̀tẹ́ àti àbùkù kó bá wa fi dá wọn lọ́lá. Ẹ káàárọ̀, a kú ojúmọmọ, ojúmọ́ aláyọ̀ ní gbogbo ibi tẹ́tí náà fàní láti máa wo ìkànnì Àlìyámúyé TV and Radio eléyìí tẹ́tí náà fàní láti máa wò wá kedere láàárọ̀ yìí. Àwọn ìwé ìròyìn wa gbogbo òun náà la fẹ́ gbéyẹ̀wò nínú ìròyìn ojú ntó láàárọ̀ yìí, léyìí tí màá kọ́kọ́ bẹ̀rẹ̀ pẹ̀lú àwọn kókó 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 eléyìí tó jẹyọ nínú àwọn ìwé ìròyìn náà. Ẹ jẹ́ kí n kọ́kọ́ bẹ̀rẹ̀ pẹ̀lú ìwé ìròyìn The Punch eléyìí tó mú eléyìí wá pẹ̀lú ìròyìn tó ń sọ pé ìjọba àpapọ̀ orílẹ̀-èdè Nàìjíríà fi kún owó iléèwé Unity 100,000 náírà ní báyìí o. Iléèwé wo ní iléèwé Unity? Ẹ ó gbọ́ láìpẹ́. Nínú ìwé ìròyìn Punch, ilé ẹ̀kọ́ gíga ti ìpínlẹ̀ Èkó ṣe àfikún owó ilé ẹ̀kọ́ náà láti 19,000 sí 200,000 náírà ó dín díẹ̀. Láti inú ìwé ìròyìn Punch yìí ni mo ti ta kọ́ṣọ́ sínú ìwé ìròyìn Vanguard léyìí tó ń sọ pé lórí ìbò sípò ààrẹ orílẹ̀-èdè yìí, àjọ elétò ìdìbò INEC fìdí ẹ̀ múlẹ̀ wípé ìpínlẹ̀ 21 ni mo ti jáwé olúborí. Àtíkù ló sọ eléyìí bẹ́ẹ̀ fún ilé ẹjọ́. Inú ìwé ìròyìn Vanguard yìí kan náà, lórí ọ̀rọ̀ Emefiele, ilé ẹjọ́ ti fi ìgbẹ́jọ́ rẹ̀ sí ọjọ́ 25 oṣù keje ọdún tá a wà nínú rẹ̀ yìí, July 25, 2023. Inú ìwé ìròyìn Vanguard náà ni lórí ọ̀rọ̀ yíyọ owó ìrànwọ́ orí epo bẹtiróòlù lórílẹ̀‐èdè yìí, owó tí wọ́n ń sọ pé wọ́n fẹ́ fi ránṣẹ́ sí àwọn èèyàn, irọ́ funfun báláwú ni o. Gómìnà ìpínlẹ̀ Kaduna Uba Sani ló sọ eléyìí. Ẹ rí nínú ìwé ìròyìn Vanguard tó jáde láàárọ̀ yìí. Inú ìwé ìròyìn Vanguard kan náà, gbogbo àwọn tí mo yàn gẹ́gẹ́ bí alámòjútó nípínlẹ̀ Ọ̀ṣun, wọ́n kájú ẹ̀ láti ṣiṣẹ́ fún ipò tí mo yàn wọ́n sí. Adeleke ló sọ bẹ́ẹ̀ fún ẹgbẹ́ òṣèlú APC ní ìpínlẹ̀ Ọ̀ṣun. Ìwé ìròyìn This Day, gbogbo ọmọ orílẹ̀-èdè Nàìjíríà o, ẹ lọ fọkàn balẹ̀, ẹ máa ṣètò láti rí i dájú wípé ètò ààbò tó péye ó wà fún gbogbo ọmọ orílẹ̀-èdè Nàìjíríà. Aláṣẹ Tinubu náà ló sọ eléyìí. Ìwé ìròyìn This Day ló sì mú jáde bẹ́ẹ̀ láàárọ̀ yìí. Nínú ìwé ìròyìn Punch ni mo tún padà sí. Ìjọba ìpínlẹ̀ Anambra ti ilé ìtura kan pa látàrí bí àwọn tó lọ bá ẹnìkan ṣe ayẹyẹ ọjọ́ ìbí bí wọ́n ṣe lu obìnrin kan pa tí ẹ̀mí fi bọ́ lára obìnrin náà nítorí owó. Ìwé ìròyìn The Sun lélẹ́yìí, ikọ̀ ológun ojú òfurufú kọlù ibi ìfọpo ayédèrú kan eléyìí tí ó wà ní ìpínlẹ̀ Rivers. Ìwé ìròyìn The Sun ló mú wá láàárọ̀ yìí. Eléyìí tí màá fi káàdì kókó yẹn ńlẹ̀ láàárọ̀ yìí ká tó wá wọnú ẹ̀kúnrẹ́rẹ́ ìròyìn ojú ntó, òun náà ni mo rí nínú ìwé ìròyìn Punch tó ń sọ pé Àwọn ọlọ́pàá ìpínlẹ̀ Edo rọ́wọ́ tó àwọn afurasí ọmọ ẹlẹ́gbẹ́ òkùnkùn 53 ní ìpínlẹ̀ náà. Ìwé ìròyìn Punch ló mú wá bẹ̀ láàárọ̀ yìí. Eléyìí náà ni gbogbo àwọn tá a máa dọ́gbọ́n gbéyẹ̀wò níròyìn ojú ń tó láàárọ̀ yìí. Ẹ ti mọ̀ wípé ọmọ orúkọ ọmọ báyìí òun náà la fi ń dá ọmọ mọ̀. Adéwálé Elégbèdé Wálé Kádàrá òun náà lórúkọ tọ̀dọ̀ mi tẹ̀ náà fàní láti máa gbọ́ mi kedere tẹ̀sí ń wò mí ní ìkànnì Àlìyámúyé TV and Radio tẹ̀sí ń wò mí láàárọ̀ yìí. Bá a bá lọ sókè lọ́hùn, bá a bá padà dé, a wá wọnú ẹ̀kúnrẹ́rẹ́ ìròyìn ojú ń tó lóní rẹpẹtẹ. Ẹkún ìkàlẹ̀, ẹkún bí ẹ ṣe ń tẹ́tí sí wa, mò ń padà bọ̀.
Gbogbo aláfẹ́ tó gbayì tó fẹ́ wọ ṣoge tó bágbà mu ló ń kọjá lọ sí House of Ziana. House of Ziana, the name I know. When we talk of top notch mat, House of Ziana lẹ ti máa rójúlówó Turkey wears, Egypt and Malaysia clothing, àwọn designer bags lóríṣiríṣi, àwọn ìtẹ̀lẹ́ tí wọ́n fa wọ original ṣe, àwọn aago kájọ́ tó ń ka wákàtí ọjọ́, designer sunglasses and perfumes, pẹ̀lú àwọn gbogbo nǹkan tóbìnrin àsìkò fi ń gbafẹ́ lọ. Mo débẹ̀, ojú mi ń ṣe kámi-kàmi kámi. Èmi ni ó rà, èmi mùsùlùmí ẹlẹ́sìn tẹ́ ẹ gbóge pa fashion tẹ́ wá nílò jàlábá àbáyà lóríṣiríṣi. House of Ziana lẹ́yìn ó ti rí gbogbo ẹ̀ rà. House of Ziana wà ní 52 Ọlọ́run Ṣògo Road, adjacent Agape Parish, Ológun, Abẹ́òkúta. Lórí Instagram, House of Ziana, 08165688618. House of Ziana, ilé ìtajà tá a ti ń tojúlówó aṣọ àti nǹkan aṣaralóge tí ń gbéni níyì. Gbogbo aláfẹ́ tó gbayì.
Thousands have been disappointed severally in their bid to seek greener pasture abroad. To those quack in the traveling agency business, it is a rocket science. That is not our case at Tausaf Travels and Tour. We have in-depth details on how to successfully, without stress, help you process and secure your visa to anywhere in the world. Do you want permanent residential visa, tourism visa, student visa to places like Europe, America, Asia, Africa? It's no big deal to us at on tour. Our years of experience and expertise speaks volume for us. Let's process and secure visa for you to UK, USA, and Canada within a twinkle of an eye. We offer Hajj and Umrah services to our Muslim faithfuls. What are you waiting for? Consult us at number 9, South Central Mosque, Sholanke Street, behind Laroy Hotel, Abiola Way, Abeokuta. 0802 733 0900 or 0806 578 4060. Stop wasting money. Pay for peace of mind. Talk to Tausaf Travels and Tour.
Ẹ káàbọ̀ padà. Ìròyìn ojú ntó náà ló ń dé sí etí gbọ̀nyìn lẹ́kùnrẹ́rẹ́ báyìí nìkan ní Àlẹ́ Amóye TV and Radio tẹ̀tí náà àǹfààní láti máa wò wá kedere. Ẹ má gbàgbé wípé bí ẹ ṣe ń wò wá náà lẹ́ní àǹfààní láti bá wa pín kárí ilé kó kárí oko, kí àwọn èèyàn tó kù kí àwọn náà kí wọ́n lè darapọ̀ mọ́ wa láti máa wò wá fún àwọn ètò wa lọ́lọ́kan-ò-jọ̀kan, láti jẹ̀gbádùn àwọn ètò wa náà. Ẹ jẹ́ kí n bẹ̀rẹ̀ ẹ̀kúnrẹ́rẹ́ náà pẹ̀lú ìwé ìròyìn Punch tí mo náwó mú léyìí tó ń sọ pé iléeṣẹ́ ìjọba àpapọ̀ eléyìí tó ń rí sí ọ̀rọ̀ ètò ẹ̀kọ́ lórílẹ̀‐èdè Nàìjíríà ti jẹ́ kó di mímọ̀ wípé òun ti ṣe àfikún owó àwọn ọmọ tí wọ́n ṣẹ̀ṣẹ̀ fẹ́ wọlé sí àwọn iléèwé girama kan tó jẹ́ ti ìjọba àpapọ̀ Tí wọ́n ń pè ní Federal Unity Colleges. Owó àwọn iléèwé náà ni wọ́n sọ di 100,000 náírà báyìí, ₦100,000. Èyí ló wá tààrà láti ọ̀dọ̀ ẹni tó jẹ́ ọ̀gá àgbà fún àwọn ilé ẹ̀kọ́ girama nílé iṣẹ́ eléyìí tó ń rí sí ọ̀rọ̀ ètò ẹ̀kọ́ ní ìjọba àpapọ̀, tó jẹ́ wípé ọjọ́ 25 oṣù karùn-ún ọdún tá a wà yìí, May 25, 2023, ni wọ́n ti ṣe àgbékalẹ̀ àfikún owó àwọn iléèwé náà, léyìí tí wọ́n sì fi ránṣẹ́ sí àwọn ọ̀gá àgbà ní àwọn iléèwé náà gbogbo. Gẹ́gẹ́ bí nǹkan tó wà nínú ìwé tí wọ́n fi ránṣẹ́ ọ̀hún ni wọ́n pe àkórí ẹ̀ ní bíbuwọ́lu iye owó iléèwé fún àwọn iléèwé girama ti ìjọba àpapọ̀ tó ń jẹ́ Unity àwọn akẹ́kọ̀ọ́ fún ti àwọn akẹ́kọ̀ọ́ tuntun sí sáà àkọ́kọ́, approved fees charges for Federal Unity Colleges first term for new students. Ẹni tó jẹ́ ọ̀gá àgbà lẹ́ka ètò ẹ̀kọ́ girama fún ìjọba àpapọ̀ orílẹ̀-èdè yìí, Hajia Binta Abdulkadir, ló buwọ́lu eléyìí bẹ́ẹ̀. Àwọn akẹ́kọ̀ọ́ tuntun yìí ni wọ́n máa san owó tó jẹ́ 100,000 náírà, ₦100,000, dípò 55,000 náírà tí wọ́n ń san tẹ́lẹ̀, ìyẹn ₦45,000 tí àwọn akẹ́kọ̀ọ́ yìí tí wọ́n ń san tẹ́lẹ̀ tẹ́lẹ̀. Àwọn nǹkan tí owó yìí tó jẹ́ 100,000 náírà yìí dúró fún òun náà ni owó iléèwé, hostel, uniform, àwọn ìwé tí àwọn akẹ́kọ̀ọ́ yìí tí wọ́n máa lò, ID card, eré ìdárayá, extra lesson, insurance àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Ẹ mú ìwé ìròyìn Punch tó jáde láàárọ̀ yìí, ẹ rí bẹ́ẹ̀ níbi tó ti sọ pé ìjọba àpapọ̀ orílẹ̀-èdè Nàìjíríà ṣe àfikún owó iléèwé àwọn iléèwé Unity, 100,000 náírà òun náà ní báyìí. Láti inú ìwé ìròyìn Punch yìí náà ni mo ti rí ìròyìn mìíràn eléyìí tó ń sọ pé ilé ẹ̀kọ́ gíga, ìgbìmọ̀ ìṣàkóso nílé ẹ̀kọ́ gíga ti ìpínlẹ̀ Èkó, University of Lagos, tí gbogbo wa tá a mọ̀ sí UNILAG, tó wà ní Àkọkà ní ìpínlẹ̀ Èkó, ni wọ́n ti jẹ́ kó di mímọ̀ báyìí wípé àwọn ti fi kún owó iléèwé àwọn akẹ́kọ̀ọ́ ní ilé ẹ̀kọ́ gíga ti UNILAG náà. Èyí ló wà nínú ọ̀rọ̀ eléyìí tí wọ́n fi léde ní ogúnjọ́ oṣù keje ọdún tá a wà nínú rẹ̀ yìí, July 20, 2023, gba ọ̀dọ̀ ẹgbẹ́ àwọn òṣìṣẹ́ àgbà jùlọ fún àwọn ilé ẹ̀kọ́ gíga lórílẹ̀‐èdè yìí nílé ẹ̀kọ́ gíga UNILAG ọ̀hún, Senior Staff Association of Nigeria University, Senior Staff Association of Nigerian Universities, UNILAG branch, lẹ́yìn ìpàdé tí wọ́n ní papọ̀ pẹ̀lú àwọn ọ̀gá nílé ẹ̀kọ́ gíga ti UNILAG ọ̀hún. Tẹ́lẹ̀tẹ́lẹ̀, owó ilé ẹ̀kọ́ àwọn akẹ́kọ̀ọ́ nílé ẹ̀kọ́ gíga ti UNILAG ọ̀hún ló jẹ́ 19,000 náírà, ₦19,000. Ṣùgbọ́n ní báyìí, àfikún owó náà ń ṣe ló gbéra sókè gidi gan ni o. Owó tuntun eléyìí tí wọ́n máa san lákòókò yìí òun náà ni wọ́n pè ní 200,000 náírà ó dín díẹ̀, ₦190,250, pàápàá fún àwọn akẹ́kọ̀ọ́ tó ń kọ́ nímọ̀ ìmọ̀ nípa ìmọ̀ ètò ìlera, ìyẹn medicine. Ṣùgbọ́n àwọn akẹ́kọ̀ọ́ tó jẹ́ wípé lab àti studio ni àwọn máa máa lò ní tiwọn, owó wọn ó jẹ́ 40,000 náírà ó lé díẹ̀, ₦140,250. Agbẹnusọ fún àwọn ẹgbẹ́ náà, Ọ̀jọ̀gbọ́n Fọláṣadé Ògúnṣọlá, ló jẹ́ kí eléyìí kó di mímọ̀ bẹ́ẹ̀ ní ìpàdé eléyìí tí wọ́n ṣe ní Ọjọ́bọ̀ Tọ́sídẹ̀ẹ́ tó jẹ́ ogúnjọ́ oṣù keje ọdún tá a wà yìí. Ìwé ìròyìn Punch ni ó mú ìròyìn lè wá tó ń sọ pé ilé ẹ̀kọ́ gíga ti ìpínlẹ̀ Èkó ṣe àfikún owó ilé ẹ̀kọ́ náà láti 19,000 náírà sí 200,000 náírà ó dín díẹ̀. Láti inú ìwé ìròyìn Punch yìí òun náà ni mo ti ta kọ́ṣọ́ sínú ìwé ìròyìn Vanguard tó ń sọ pé ẹni tó ti fi ìgbà kan rí jẹ́ igbákejì ààrẹ orílẹ̀-èdè Nàìjíríà tó tún jẹ́ adíje dupò ààrẹ orílẹ̀-èdè Nàìjíríà lábẹ́ ẹgbẹ́ òṣèlú People's Democratic Party, PDP, Alhaji Atiku Abubakar ló ti sọ fún ilé ẹjọ́ tribunal tó ń gbọ́ awuyewuye èsì ìdìbò sípò ààrẹ orílẹ̀-èdè yìí, eléyìí tó kalẹ̀ sí Àbújá, láti kéde rẹ̀ wípé òun Àtíkù Abubakar òun náà ni òun jáwé olúborí sípò ààrẹ nínú ètò ìdìbò àpapọ̀ ilẹ̀ wa tó wáyé kọjá lọ́jọ́ 25 oṣù kejì ọdún tá a wà yìí, pàápàá láwọn ìpínlẹ̀ 21 lórílẹ̀‐èdè yìí. Àtíkù Abubakar ló fi eléyìí síta báyìí gba ẹnu àwọn agbẹjọ́rò rẹ̀, eléyìí tí olóyè Chris Uche SAN tó léwájú wọn, tó sì ń jẹ́ kó di mímọ̀ pé gẹ́gẹ́ bí èsì tí àjọ olómìnira ètò ìdìbò lórílẹ̀‐èdè Nàìjíríà, ìyẹn Independent National Electoral Commission, INEC, tí wọ́n jábọ̀ rẹ̀, ó ṣe àfihàn rẹ̀ wípé òun Àtíkù Abubakar gangan ni òun jáwé olúborí sípò ààrẹ lórílẹ̀‐èdè yìí o. Fún ìdí èyí, kí ilé ẹjọ́ tribunal náà kó dá èsì ìdìbò eléyìí tó kéde aṣíwájú Bọ́lá Ahmed Tinubu gẹ́gẹ́ bí ààrẹ orílẹ̀-èdè Nàìjíríà, kí ó da ìbò náà nù bí omi ìṣọwọ́. Àtíkù sọ pé òun faramọ́ èsì eléyìí tí àjọ elétò ìdìbò INEC náà tí wọ́n sọ. Gẹ́gẹ́ bí Àtíkù ṣe ṣe lálàyé, ó dárúkọ àwọn ìpínlẹ̀ tí àjọ elétò ìdìbò INEC sọ pé òun ti jáwé olúborí náà, léyìí tó sì ka gbogbo àwọn ìpínlẹ̀ náà síta: ìpínlẹ̀ Adamawa, Akwa Ibom, Bauchi, Bayelsa, Borno, Delta, Èkìtì, Gombe, Jigawa, Kaduna, Katsina, Kebbi, Kogi, Kwara, Nasarawa, Niger, Ọ̀ṣun, Sokoto, Taraba, Yobe àti Zamfara. Àtíkù sọ pé níwọ̀n ìgbà tí àjọ elétò ìdìbò INEC ti sọ pé òun borí ní àwọn ìpínlẹ̀ 21 náà ní orílẹ̀-èdè Nàìjíríà, léyìí tó sì jẹ́ wípé ìpínlẹ̀ 36 ló wà lórílẹ̀-èdè yìí, dájúdájú ó fi hàn gbangba-gbangba wípé òun gangan ló yẹ kí òun wà nípò ààrẹ lórílẹ̀-èdè yìí. Fún ìdí èyí, kí ilé ẹjọ́ tribunal náà kó bá òun gbé ìgbésẹ̀ láti rí i dájú wípé ọ̀rọ̀ náà ó lọ bó ṣe yẹ kó lọ. Ìwé ìròyìn Vanguard ló fa ìròyìn yẹn jáde bẹ́ẹ̀ láàárọ̀ yìí, tó ń sọ pé lórí ọ̀rọ̀ ìbò sípò ààrẹ orílẹ̀-èdè yìí, àjọ elétò ìdìbò INEC fìdí ẹ̀ múlẹ̀ wípé ìpínlẹ̀ 21 ni mo ti jáwé olúborí. Àtíkù ló sọ eléyìí bẹ́ẹ̀ fún ilé ẹjọ́. Nínú ìwé ìròyìn ThisDay ni mo ta kọ́ṣọ́ sí báyìí. Ààrẹ orílẹ̀-èdè wa Nàìjíríà, Aláṣẹ Bọ́lá Ahmed Tinubu, ti ṣe ìmúdánilójú fún gbogbo àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà wípé ìṣèjọba òun yóò rí dájú wípé òun pèsè ètò ààbò tó péye tó sì fẹsẹ̀ múlẹ̀ dáadáa fún orílẹ̀-èdè Nàìjíríà. Aláṣẹ Bọ́lá Ahmed Tinubu ló ṣe ìmúdánilójú yìí bẹ́ẹ̀ lánàá ọjọ́ Jímọ̀ Friday, lákòókò tó ń sọ̀rọ̀ níbi ayẹyẹ ìkẹ́kọ̀ọ́jáde ti àwọn akẹ́kọ̀ọ́ ikọ̀ ológun tí wọ́n jẹ́ Course 45 of the Armed Forces Command and Staff College tó wà ní Jaji ní ìpínlẹ̀ Kaduna. Bẹ́ẹ̀ ni aláṣẹ Tinubu tún lo àkókò yìí láti fi ṣe ìlérí fún àwọn ikọ̀ ológun lórílẹ̀‐èdè Nàìjíríà láti lè rí dájú wípé wọ́n ṣiṣẹ́ wọn bí iṣẹ́ láti dáàbò bo gbogbo àwọn ọmọ orílẹ̀‐èdè Nàìjíríà lápapọ̀. Aláṣẹ Tinubu kí gbogbo àwọn tí wọ́n kẹ́kọ̀ọ́ jáde náà kú oríire, tó sì rọ̀ wọ́n wípé kí wọ́n rí dájú wípé wọ́n mú ètò ààbò lókùnkúndùn fún àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà eléyìí tí wọ́n lé ní 200 mílíọ̀nù, over 200 million Nigerians. Ẹ wo ẹ̀kúnrẹ́rẹ́, ẹ mú ìwé ìròyìn ThisDay tó jáde láàárọ̀ yìí, ẹ̀rí ń bẹ̀ tó ń sọ pé gbogbo ọmọ orílẹ̀-èdè Nàìjíríà o, ẹ lọ fọkàn balẹ̀, màá rí dájú wípé a ṣètò ààbò tó péye fún gbogbo àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà. Aláṣẹ Tinubu ló sọ eléyìí bẹ́ẹ̀. Ìròyìn ojú ntó náà ló ṣì ní àǹfààní láti máa dé sí etí ìgbọ́yín ní ìkànnì Àlè Amóye TV and Radio tẹ́sí ní àǹfààní láti máa wò wá kedere. Ẹ má gbàgbé wípé bẹ́ẹ̀ ṣe ń wò wá yìí náà lẹ ní àǹfààní láti bá wa pín kárí ilé, kárí oko, kí gbogbo àwọn èèyàn wa tó kù náà kí wọ́n lè rí i dájú wípé wọ́n darapọ̀ mọ́ wa fún àwọn ètò wa lọ́lọ́kan-ò-jọ̀kan. Ìwé ìròyìn Vanguard ni mo mú báyìí, léyìí tí mo ti rí ìròyìn léyìí tó ń sọ pé ẹni tó jẹ́ gómìnà báǹkì àgbà jùlọ lórílẹ̀‐èdè Nàìjíríà eléyìí tí wọ́n ní kó lọ rọ́kúnlé, ìyẹn Godwin Emefiele.
Ló jẹ́ wípé ní ọjọ́ 25 oṣù keje ọdún tá a wà yìí náà ni yóò máa farahàn ní ilé ẹjọ́ eléyìí tó wà ní ìpínlẹ̀ Èkó tí wọ́n pè ní Lagos Division of the Federal High Court náà ni yóò ti máa farahàn fún ìgbẹ́jọ́ rẹ̀, léyìí tó jẹ́ pé ọjọ́ náà ó jẹ́ ọjọ́ Ṣẹ́gun Tuesday náà ni yóò máa lọ fún ìgbẹ́jọ́ lórí àwọn ẹ̀sùn eléyìí tí wọ́n fi kàn án, léyìí tó sì jẹ́ wípé adájọ́ tí yóò máa ṣe ìgbẹ́jọ́ náà òun ni adájọ́ Nicholas Oweibo ní ilé ẹjọ́ Lagos Division of the Federal High Court tó wà ní ìpínlẹ̀ Èkó. Ẹ wò, ẹ mú ẹ̀kúnrẹ́rẹ́ ìwé ìròyìn Vanguard tó jáde fún ẹ̀kúnrẹ́rẹ́ láàárọ̀ yìí tó ń sọ wípé lórí ọ̀rọ̀ Emefiele, ilé ẹjọ́ ti fi ìgbẹ́jọ́ rẹ̀ sí ọjọ́ 25 oṣù keje tá a wà yìí. Láti inú ìwé ìròyìn Vanguard náà ni mo ti rí ìròyìn mìíràn eléyìí tó ń sọ pé lórí ọ̀rọ̀ yíyọ owó ìrànwọ́ orí epo bẹtiróòlù lórílẹ̀‐èdè yìí, owó tí wọ́n ń sọ pé wọ́n fẹ́ fi ránṣẹ́ sí àwọn èèyàn, ọ̀rọ̀ irọ́ funfun báláwo ni o. Èmi kọ́ ni mo sọ eléyìí. Ẹni tó jẹ́ gómìnà ìpínlẹ̀ Kaduna, Uba Sani, òun náà ló ṣe àpèjúwe ọ̀rọ̀ yìí tó sì ń sọ pé ọ̀rọ̀ eléyìí tí ìjọba àpapọ̀ orílẹ̀-èdè Nàìjíríà tó ń sọ wípé wọ́n fẹ́ fi owó ránṣẹ́ sí àwọn èèyàn gbogbo lórílẹ̀-èdè yìí, pàápàá àwọn tí ó kù díẹ̀ káàtó fún, láti fún wọn ní owó, fi owó ránṣẹ́ sí wọn. Uba Sani sọ pé kí wọ́n mọ́kàn lórí eléyìí o, nítorí wípé òun mọ̀ wípé gèǹje lásán náà ni eléyìí tí kò sí òótọ́ kankan níbẹ̀. Ẹ wò ó, èmi kọ́ ni mo sọ bẹ́ẹ̀, Uba Sani náà ló ń sọ wípé lórí ọ̀rọ̀ yíyọ owó ìrànwọ́ orí epo bẹtiróòlù lórílẹ̀‐èdè yìí, owó tí wọ́n sọ pé wọ́n fẹ́ fi ránṣẹ́ sí àwọn èèyàn lórílẹ̀‐èdè Nàìjíríà, irọ́ funfun báláwú òun náà ni. Gómìnà ìpínlẹ̀ Kaduna Uba Sani ló sọ bẹ́ẹ̀. Láti inú ìwé ìròyìn Vanguard yìí òun náà ni mo ti rí ìròyìn eléyìí tó gbé mi lọ sí ìpínlẹ̀ Ọ̀ṣun, níbi tí gómìnà ìpínlẹ̀ Ọ̀ṣun Adémọ́lá Adélékè tó ti jẹ́ kó di mímọ̀ wípé gbogbo àwọn eléyìí tí òun yàn sípò gẹ́gẹ́ bí alábòjútó ní ìpínlẹ̀ náà ló jẹ́ pé òun mọ̀ wípé wọ́n kájú ẹ̀, bẹ́ẹ̀ wọ́n sì kún ojú òṣùwọ̀n láti rí i dájú wípé wọ́n di ipò eléyìí tí òun yàn wọ́n sí. Èmi kọ́ ló wá ń sọ̀rọ̀ náà fún o. Ẹgbẹ́ òṣèlú All Progressives Congress, APC, òun náà ni gómìnà Adémọ́lá Adélékè ló sọ ọ̀rọ̀ yìí fún wípé ẹ wò ó, eléyìí tẹ̀ ń gbé ìròyìn káàkiri wípé àwọn tí mo yàn sípò wọn ò kójú òṣùwọ̀n, wọn ò kájú ẹ̀ láti wà nípò alábòójútó tí mo yàn wọ́n sí. Ẹ wò ó, mo ti gbé wọn wò, mo sì ti rí i dájú wípé àwọn gangan ni wọ́n lè ṣiṣẹ́ eléyìí tí mo yàn wọ́n sí o. Gómìnà Adémọ́lá Adélékè ló sọ eléyìí síta gba ẹnu ẹni tó jẹ́ agbẹnusọ rẹ̀ ní ìyẹn Ọláwálé Rasheed ní àná ọjọ́ Jímọ̀ Friday. Ẹ wò ó, ẹ̀kúnrẹ́rẹ́ ẹ lọ mú ìwé ìròyìn Vanguard tó jáde láàárọ̀ yìí tó sọ pé gbogbo àwọn tí mo yàn gẹ́gẹ́ bí alábòjútó ní ìpínlẹ̀ Ọ̀ṣun wọ́n kájú ẹ̀ láti ṣiṣẹ́ wọn fún ipò eléyìí tí mo yàn wọ́n sí. Adeleke ló sọ bẹ́ẹ̀ fún ẹgbẹ́ òṣèlú APC ní ìpínlẹ̀ Ọ̀ṣun. Ìròyìn ojú tó náà lẹ́ náǹfààní láti máa gbọ́ ní ìkànnì Àlẹ́ Amóye TV and Radio tẹ̀tí ń wò wá kedere. Ẹ má gbàgbé láti máa bá wa pín kárí ilé kárí oko. Ẹ jẹ́ kí n máa fi eléyìí kí n máa fi káàdì ìròyìn yẹn lẹ̀ láàárọ̀ yìí ní ìròyìn ojú tó eléyìí tí mo rí ìròyìn eléyìí tó ń sọ pé ìjọba ìpínlẹ̀ Anambra ti ilé ìtura kan pa látàrí bí àwọn tó lọ bá ẹnìkan ṣe ayẹyẹ ọjọ́ ìbí bí wọ́n ṣe lu arábìnrin kan pa tí ẹ̀mí tó fi bọ́ lára rẹ̀ nítorí owó. Nínú ìròyìn yìí ló ti jẹ́ kó di mímọ̀ wípé arábìnrin kan eléyìí tí wọ́n pe orúkọ rẹ̀ ní Chinyere Awuda, òun náà ni ó jẹ́ pé àwọn kan tí wọ́n lọ bá ẹnìkan ṣe ayẹyẹ ọjọ́ ìbí ni wọ́n ti lù pa ní ilé ìtura eléyìí tí orúkọ rẹ̀ ń jẹ́ Cosmila Hotel tó wà ní Ọ̀ká ní ìpínlẹ̀ Anambra ní àkókò eléyìí tí gbogbo wọn tí wọ́n ń ṣe fàájì ní ilé ìtura náà. Gẹ́gẹ́ bí ìròyìn náà bó ṣe lọ, wọ́n jẹ́ kó di mímọ̀ wípé arábìnrin Chinyere Awuda yìí Ló jẹ́ pé lákòókò tí àwọn kan tí wọ́n náwó fún ọlọ́jọ́bí ní Chinyere ló bẹ̀rẹ̀ sí ní ṣa owó yìí díẹ̀díẹ̀, léyìí tó jẹ́ pé àwọn tí wọ́n ná owó yìí wọn ò wá fara mọ́ bí Chinyere bó ṣe ń ṣa owó tí wọ́n ná fún ọlọ́jọ́bí, tó sì jẹ́ pé báàgì tọ̀dọ̀ rẹ̀ náà ni ó ń kó owó náà sí, ni wọ́n bá bẹ̀rẹ̀ sí ní gbà. Kódà wọ́n bẹ̀rẹ̀ sí ní gbà débi wípé títí tí wọ́n fi gbà tí ẹ̀mí tó fi bọ́ lára rẹ̀ ni o. Kọ́lọ́run ọba Elédùmarè kó ṣàánú wọn. Ṣùgbọ́n ní báyìí, ìjọba ìpínlẹ̀ Anambra wọ́n ti ti ilé ìtura náà pa, eléyìí tí ìṣẹ̀lẹ̀ náà tó ti ṣẹlẹ̀. Ìròyìn yìí ló wà nínú ìwé ìròyìn Punch tó jáde láàárọ̀ yìí, tó sọ pé ìjọba ìpínlẹ̀ Anambra ti ilé ìtura kan pa látàrí bí àwọn tí wọ́n lọ bá ẹnìkan ṣe ayẹyẹ ọjọ́bí bí wọ́n ṣe lu arábìnrin kan pa látàrí pé ó ń ṣa owó eléyìí tí kìí ṣe títọ̀dọ̀ rẹ̀. Ẹ ṣeun bí ẹ ṣe ń darapọ̀ mọ́ wa níkànnì Àlẹ́ Amóye TV and Radio. Ẹ má gbàgbé wípé èní la rí o, kò sí ẹ̀dá tó mọ̀la. Bó o ṣe rè, ayé ò ní gbàgbé rẹ̀. Bó o ṣe lódì kejì ẹ̀wẹ̀, ò ní di ẹni gbàgbé. Rere ló pé, ìkà ò pé. Ẹ jẹ́ ká gbé ilé ayé ṣe rere. Rí i dájú wípé o yan rere láàyò, bẹ́ẹ̀ o gbìyànjú láti bá tọmọlàkejì jẹ́ tàbí jẹ́ ọmọlàkejì lẹ́sẹ̀, nítorí wípé èyí tó bá ṣe lénìí, a ó sọ lẹ́yìn wọ́ọ̀la tó bá lọ tán. Adéwálé Elégbèdé Wálé Kádàrá lórúkọ tọ̀dọ̀ mi. Riskat Fúnmiláyọ̀ lọ́lọ́wọ́ bọ́tìnì tó jẹ́ kẹ́ náà fàní láti rí mi gbọ́. Ṣọwọlé Moshood SMD Sport náà ló wà lójú òpó ti ayélujára ti social media tẹ́ fi náà fàní láti rí wa wò kedere. Taoid Ziad òun náà dúró gbágbágbá, ó dúró tẹ kámẹ́rà. Ẹ ṣé, àdúpẹ́ o. Lórúkọ olóòtú ìròyìn ojú ntó Olúwa Fìsáyọ̀mí Àjíbọ́lá náà la fi ń kí yín wípé òpin ọ̀sẹ̀ yìí á dùn, á túbọ̀ lárinrin fún gbogbo wa. Àmín Èdùmàrè.